Bákàrè tọ́ wèrè wò, ó fàpótí èṣù jókòó, ó fa wèrè lọ́yàn, ó kan róró nírù, ó forí jálẹ̀ agbọ́n. Ká mọ́ dènà pẹnu, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Kòló City. Ẹ wò ó, Kòló City láwa yìí o, kì í ṣe Banana Island. Wọn ò mẹ́ni oko. Sanyẹ̀rì ni ọ̀gá gáràjì ghetto ní Kòló City. Ẹni fọmọ níjù ló ń sunkún ẹbọra. Díẹ̀ lára àwọn òṣèré tó kópa nínú fíìmù yìí ni Victoria Adébóyè, Kìkì Bákàrè, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Kẹ́mi Àpèsì, Kẹ́mi Tí, Victoria Kọ́láwọlé, Zainab Bákàrè àti àwọn òṣèré mìíràn. Lára àwọn òṣèré tó kópa nínú fíìmù Kòló City, ta ni òṣèré tẹ́ nífẹ̀ẹ́ sí jùlọ? Ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí, kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Kòló City ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wọ ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wọ ò mà ní di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí. Ire o.